Àìrọ́mọbí ni kí ọkùnrin àti obìnrin kí wọ́n ó jìjọ máa gbé láàrin oṣù 12 tàbí jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n sì máa ní àjọṣepọ̀ lọ́kọ-láya fóṣù 12 láì lo ìdáàbòbò tí a mọ̀ sí family planning, kí wọ́n sì má lóyún.
A kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wà lónìí, káàbọ̀ sórí ètò Ìdílé Aláyọ̀. Níbi gbogbo tẹ́ ẹ ti ń wà lónìí, àgbàládùra wípé ojú tẹ́ fi ń wà ò ní fọ́. Lónìí lórí ètò Ìdílé Aláyọ̀, àti ní dókítà tí wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ dáadáa nípa pé ọ̀nà tí a lè gbé gbà láti lè ní ìlera tó péye àti wípé báwo la ṣe lè ṣe ká lè ní ìdílé tó perégedé dáadáa. Orúkọ náà ni Dókítà Òṣìyẹmí Olúwaṣọlá. Ẹ káàbọ̀ sórí ètò tẹ̀lé.
Ṣeun olóòtú, ṣé dáadáa mo bá yín?
Dáadáa ni wọ́n.
Tó ẹ ṣeun gbogbo aráalé, mò ń kí yín pé ẹ kú ilé o, torí ẹ kú ilé làkàrà ilé. Orúkọ mi ni Dókítà Abọ́sẹ̀dé Òṣìyẹmí Olúwaṣọlá.
Àkórí ọ̀rọ̀ wa lórí ètò sì ni wípé ọ̀nà tí a lè gbé gbà láti lè ní ọmọ nínú ìgbéyàwó kó má bàa dàrú. Dókítà wa yóò sì máa yànnàná rẹ̀ gbogbo ẹ̀ náà fún wa dáadáa kó lè lọ bí ó ti yẹ kó ṣe rí.
Ẹ ṣeun olóòtú fún ìyànnàná àwọn nǹkan tí mo ní lọ́kàn láti sọ. Inú mi sì dùn púpọ̀ lónìí láti sọ ohun púpọ̀ nípa ìdílé. Ẹ mọ ìdí tí ọ̀rọ̀ ìdílé fi jẹ mí lógún àti ìdí tí ọ̀rọ̀ ìdílé tó fi múra lọ́kàn mi, ó ní wípé bí èèyàn jẹ́ adájọ́, ìjọ tó bá ti sọ pé òun dájọ́ tóun fẹ́ máa sùn ní ilé ìdájọ́ tá a mọ̀ sí chamber, wọ́n á mọ̀ pé ọpọlọ ẹ̀ ti fẹ́ máa yí díẹ̀díẹ̀. Bí èèyàn jẹ́ ìyá lọ́jà, kò máa gbọ́dọ̀ sùn lọ́jà, olóòtú àbó lè sùn lọ́jà. Bẹ́ẹ̀ sì ni àwọn akẹ́kọ̀ọ́ koyè yegbe máa kọ́ni lẹ́kọ̀ọ́ tí a mọ̀ sí lecturer, tí wọn ò bá lọ lé mọ́ tán ní àwọn ò mọ̀ sùn léèwé, wọ́n á wá bọ́ńdù wọn ni o. Ilé koko ń ta gbé, ilé làbọ̀ sinmi oko. Ohun tí ó sì lé èèyàn ń lé kò dìgbà wọ́n bá gbébọn wá, kò dìgbà wọ́n bá ní ilé ń jó. Ilé lé lé èèyàn tí ò bá sáyọ̀ ń bẹ̀, torí àwọn ní àjò bájò bá dùn bí ìgbẹ́ nílùú rí. Kódà kéèyàn wà ní àwọn orílẹ̀-èdè tí ìjọba tí wọ́n ní ọkàn láti tọ́jú àwọn aráàlú, tí wọ́n ní ètò láti tọ́jú aráàlú. Bí mo fẹ́ máa ṣe àpẹẹrẹ bíi Canada, bó ti wù kí Canada ó rọgbọ tó, ǹjẹ́ ẹ mọ̀ wípé ó lè dàbí aginjù béèyàn bá ń gbé bẹ̀ bí lè rè ò bá dáa. Torí ẹ̀ ló ṣe wù mí pé kí n sọ̀rọ̀ lórí ìdílé lónìí. Mo dẹ̀ fẹ́ mú kókó ẹyọ kan ṣoṣo tó jẹ́ pé ní ilẹ̀ adúláwọ̀ ó máa ń jẹ́ kí ilé máa gbóná jẹrẹjẹrẹjẹrẹ bí ajere, òun náà lọ mọ. Torí àìsè èbó, èbó lè rajá kó sì wíìlì gbogbo ogún rẹ̀ fún, èbó lè rológbò kó wíìlì, àmọ́ nílẹ̀ yìí ní gbogbo ilẹ̀ Áfíríkà, ọmọ nìgbẹ̀yìn. Kì í ṣe pé mo kúkú ń sọ ní pàtó pé béèyàn bá ní ìdádúró láì tí ì lọ́mọ bóyá kò tí ì bẹ́gbẹ́ pé, ṣùgbọ́n mò ń ṣàlàyé ní àwùjọ ilẹ̀ adúláwọ̀ ipò tí ọmọ wà nínú ìdílé. Mo wá fẹ́ ṣàlàyé pé onírúurú ọ̀nà tó wà tó bá jẹ́ wípé àìní ọmọ ó ti bẹ̀rẹ̀ sí ní mú ìkorò wá láàrin ọ̀rẹ́ méjì. Àwọn wo lọ̀rẹ́ gan? Ọkọ àtìyàwó lọ̀rẹ́ o. Ẹ rí i pé láyé ìgbà kan bá àti ayé ìsín ni wọn kì í sọ pé Ọlọ́run ó ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Tí ọmọ bá ṣègbéyàwó láyé ẹjọ́ wọn ni tò, Ọlọ́run ó ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o. Ó yẹ ká máa rò wò pé ọ̀rẹ́ báwo, ṣé bí ọ̀rẹ́ lèèyàn máa ń kọ́kọ́ start kéèyàn tó máa propose, kéèyàn tó máa ṣe kíní kan. Ṣùgbọ́n béèyàn bá fẹ́ ẹni tí èso ọ̀rẹ́ ẹ̀ kò lè enjoy, because ọ̀rẹ́ yín ẹ lè ya só lójú ẹ̀, ó máa ní sórí ẹ̀ pé ṣàwọn ní lọ jókòó ìní kan tẹ́ ẹ fi máa darúgbó. Bọ́lọ̀ bá ti sẹ̀yìn àtọkọ yín ní ọ̀rẹ́ ara yín kalẹ̀, ẹ gbédè ara yín, ẹ mọ ara yín lọ́wọ́, n tẹ́ ẹ̀ ń rò ló ń rò, n tó ń fẹ́ ló ń fẹ́, àti wípé ẹ tún máa wá maneuver a lot of things like something you don't like, but nítorí ẹni yẹn ẹ sì faradà á. Ẹ̀yẹn ni wọ́n máa ń sọ wípé àwọn nǹkan tí ibi tí incompatibility bá wà, bó bá jẹ́ bí 20%, torí ọ̀rẹ́ mi ni lágbájá, mo lè rin ibùsọ̀ márùn-ún mi extra nítorí ẹ̀. Tó bá wá jẹ́ pé ẹ̀yin lọ́kọ èmi nìyàwó, táwa méjèèjì sì gbédè ara wa yé, tá a dẹ̀ mọ̀ wípé gbogbo wa láti nájà nájà ká tó rẹ́ni tá a pinnu pé ìwọ mo fẹ́ fẹ́, tó wá yẹ kó jọ́mọ ni ó wà jẹ́ kátúká, torí ayé ò ṣe é dágbé o. Téèyàn bá experience ìdánìkan wà tí a máa ń pè ní loneliness, ẹni ìyá mọ̀ pé wàhálà gidi ni. Tí ọ̀rẹ́ rẹ̀ yìí tí ẹsẹ̀ dá ẹnu ayé ẹ, ẹjọ́ ń ṣe gbogbo nǹkan pọ̀, ohun tẹ́ ẹjọ́ ń ṣe tẹ́ ẹ bẹ̀rẹ̀ ní ení, ó ti ń gbọ̀rẹ̀ gẹ̀jígẹ̀dí 30 báyìí. Máa fẹ́ kó wá rò wò kó tó túká nítorí ọmọ. Ok, ọmọ òṣìṣẹ́ mọ̀ ní.
Báwo wá la ṣe lè bọ́ nínú pa à ń wọ́ ọmọ? Àti pé ní Áfíríkà, ọ̀rọ̀ à ń wọ́ ọmọ yìí, àwọn èèyàn ti ń gbé lọ sí ìpele tó kọjá tó yẹ ká gbé lọ. Àwa lè rẹ́fọn ní ìsìn ká lọ mọ́ yọ ìbọn ti ẹ̀fọn n tá a fẹ́ pa ó kéré sí ìbọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ à ń wọ́ ọmọ, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tóhun à ń lọ̀dà bẹ́ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀nà mẹ́ta péré ní inú ìpele tí a wà ní ìsìn láti lọ́mọ nínú ìgbéyàwó. Ọ̀nà àkọ́kọ́ òun ni nǹkan tá à ń pè ní time intercourse. Kí ni ó tiẹ̀ ń jẹ́ ìdádúró gan-an tí a mọ̀ sí delay in childbearing or infertility? Kí là ń pè ní àìrọ́mọbí? Àìrọ́mọbí ni kí ọkùnrin àti obìnrin kí wọ́n ó jìjọ máa gbé láàrin oṣù 12 tàbí jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n sì máa ní àjọṣepọ̀ lọ́kọ-láya fóṣù 12 láì lo ìdáàbòbò tí a mọ̀ sí family planning, kí wọ́n sì mọ́ lóyún. Ìgbà náà la tó lè sọ pé, ah, lọ rí dókítà rẹ o, ìdádúró ti wà, there is delay, so you have to go and see your doctor. Now, mo ti ṣàlàyé níta ìrọ́mọ bí tàbí ìdádúró jẹ́ báyìí. Tá a bá wá ní irú ìdádúró yìí, tó bá ń kíyèsí ní pé èmi àti olólùfẹ́ mi ti ní àjọṣepọ̀ láì dáàbò bo ara wa lásìkò ìbálòpọ̀ yìí, síbẹ̀ oyún ò dúró, kí la lè ṣe? Mo kí n tó máa mẹ́nu bà ìpele mẹ́ta tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí tí a ti lè gbà ní ọmọ nínú ìgbéyàwó tí ìrètí ò sì pin fẹ́nì kankan, torí pé oòrùn tó kù ńlẹ̀ yìí ó ta sọ ọ́ gbẹ o. Ẹ má jẹ́ lé ó dàrú, ẹ má jẹ́ lé ó wó o. Ṣe rí ohun àkọ́kọ́ ni, kí n tó máa mẹ́nu bà ìpele mẹ́ta yẹn, ohun àkọ́kọ́ tó yẹ ká ṣe ni pé ẹnì kíní àtẹnì kejì ló yẹ kí wọ́n lọ yẹra wọn wò, nítorí pé àkànlé dédé máa wo nítorí ọkùnrin káàtó ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 8. Táwọn pé bọ́kùnrin bá ga níwọ̀n ẹsẹ̀ bàtà 6, wọn ni ọkùnrin ìgéǹdé Ọlọ́run ó sì gìrìpá. Káwá torí ipò dúdú bí kóró sí, ó sì sígbọnlẹ̀ àbópupa fò bí ọ̀lẹ̀ àwẹ̀, àbí nítorí pé ọ̀rọ̀ dáńtọ́ lẹ́nu àbó lè lọ sí ìbálòpọ̀ nígbà 7, that is seven rounds. Ìyẹn ò túmọ̀ sí pé capacity láti bímọ o. Your capability to have sexual rounds does not shows or does not indicate your fertility or hormonal level. Iye ìgbà tó lè ní nǹkan lò pọ̀ pẹ̀lú ọkùnrin, pẹ̀lú obìnrin ìyàwó rẹ̀, tàbọ́jú orí o, ọ̀dọ́ ni mí o, ẹ̀mí tí dàgbà, àti wípé bàbá mi ọmọ 17, bàbá mi kódà ìyàwó tí bá mi ní rẹ pé wọ́n ìyá gan lé wa. Ọ̀rọ̀ àwọn ìyá gan lé wa ò ṣẹlẹ̀ nígbà tí ìwọ àti olólùfẹ́ rẹ bá ti jọ wà nínú ìgbéyàwó. Ìrìn àjò yìí tẹ̀yìn méjì, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní. Àwa gbọ́dọ̀ ijó àpilẹ̀jọ bẹ̀rẹ̀ tá a fẹ́ jó, kò wá gbọ́dọ̀ díjó ẹnìkan so, káwá dojú agbo, káwá ti obìnrin nìkan sí gbàgede ìjà pétò ọ lóyún o, ọ lóyún ọ̀rẹ́ wa o. Ẹ sì mọ̀ pé nígbà míì àwọn ọ̀rọ̀ tá à ń fi ẹ̀yà ara sọ, that is body language, action speak louder than voice. Nígbà míì ọ̀rọ̀ tá à ń fi ara sọ, ó èèyàn gbọ́ ju kéèyàn tí ì sọ̀rọ̀ lọ. Kí ni mo wí sẹ́? Mo sọ pé òbí mọ ni bọ́ sẹ́ni tó jẹ́ pé wọ́n ní bẹ́ẹ̀ sí jọ ń wọlé jáde tẹ́lẹ̀ tí ò sì wá ṣe dáadáa sí olólùfẹ́ ìyàwó rẹ̀ mọ́. Ẹ so ọ̀rọ̀ yìí, àyè méjèèjì lé ẹ lọ wò ó, kí ló ṣe mí? Tó bá sì wá ní à baálé rẹ̀ ò ní ìṣòro, àìyàwó yìí ló ní ìṣòro, gbogbo ẹ̀ ló ní ìyanjú. Ìdí tí mo ṣe wá fún ìmọ̀ràn yìí nìyẹn. Nǹkan kejì ni wípé mú inú olólùfẹ́ rẹ dùn, bóyá ọ̀dọ̀ ọkọ ló fi síta bọ́dọ̀ ìyàwó. Tó bá ti gbọ́ wípé à ẹ dé láti hospital báyìí, wọ́n ní kò mọ̀ sí nǹkan alààyè tí àtàlégbèlégbè tí ń dán ọmọ, that is the sperm living cells, kò sí nínú àtọ̀ ọkọ rẹ. Tó mọ̀ wípé ìmùlẹ̀ lọ̀rọ̀ ọkọ àtìyàwó, ó ti dìmùlẹ̀, torí wípé àjọṣepọ̀ ọlọ́kọ láya tá a jọ máa ń níhun, bí wọ́n ṣe ń release semen ní ọkọ ẹ̀ ń release semen, ẹ̀jẹ̀ funfun àtẹ̀jẹ̀ pupa ní ń dàpọ̀, májẹ̀mú ẹ̀jẹ̀ lẹ́jọ́ ní. Kò wá gbọ́dọ̀ di tá a máa pọ̀ rẹ́, tá a máa ní ọ̀rẹ́ mi, ọkọ mi ṣe kinní, àbí kó máa pe mọ́mì ẹ̀, kó sí tó kàn wọ́n. Ọkọ náà dẹ̀ gbúdọ̀ máa gba alàgàtà láàyè. Èèwọ̀ ni ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì, ó ti dìwà ọ̀dàlẹ̀. Tó o bá délé ọtí, tó o mu ẹmu, tó o mu gbogbo ẹ̀ láti ohun tó tiẹ̀ burú jù ní wípé kí ṣòro wà nínú ilé, ká wá gba báà lọ, tá a bá wá débẹ̀ ká wá dá ọ̀rọ̀ rẹ̀ ìmùlẹ̀ wa, ìyẹn níyàwó ẹ o, kó wá máa dá lẹ̀ ńbẹ̀. Ìyá yìí wọ́n ló ní fibroid, wọ́n ló ní ẹlòmíì tún bí èèyàn bí mi rí o pé ẹjọ́ ìyàwó mi kò rí nǹkan obìnrin rẹ̀ mọ́, ṣé mo lè mọ́ bá a ṣe pọ̀? Mo ní ẹ dákun, ọmọ ọdún mélòó nìyí o? Ó ní 50 ọdún. Mo ní ẹ̀yin náà ẹ produce semen mọ́ for long.
Ṣé ìyàwó yín ti sá fún yín? Ẹlòmíà ní ìyàwó mi, wọ́n ló ní ìjú, ṣé mo lè bá a ṣe pọ̀? Mo ní sọ wá jẹ́ contagious disease ni, wípé bóyá iṣan inú ta. Gbogbo irú àwọn nǹkan báyìí a lè mọ, wọn á lọ máa discuss ẹ̀ nílé ilé fàájì. A kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ torí ẹ̀yin méjèèjì lẹ́jọ́ lọ́jà yìí. Bẹ́ẹ̀ ni kẹta bá ti dá sí i, yóò dàrú o. Ṣùgbọ́n tí àjọrìnpọ̀ ìwọ àti áńgẹ́lì méjì tọ́lọ́run ní kí wọ́n jọ mọ́ rìn pọ̀ sómọ́ pé tó bá yọ SIM pamọ́ sí Port Harcourt, tó wá mú fóònù tó mú lọ sí US, tó ní iPhone kìíní kẹ́dàkùn, iPhone wo ló wọ́n ju? Ẹ̀ dákun.
iPhone 12.
iPhone 12, ẹ ṣeun. Tó wá nítorí iPhone 12 ni, tí ò bá ní SIM, olóòtú, tó lè ṣiṣẹ́?
Rárá mà.
Ẹ torí pé o jẹ́ ọkùnrin, ìmọ̀ ẹ ti pọ̀ jù, o ní PhD, o ní gbogbo ẹ̀, o tún jẹ́, o tún ní bóyá dual citizen ló tún jẹ́ o, bó ṣe ní ìwé ìgbélú ní US ló tún ní ní Nàìjíríà. Ìyàwó rẹ̀ sì ní ọmọ oko Ìbàdàn àbí ọmọ oko Kwara bíi tèmi ń bì. Ẹ ṣeun. Lọ́ba ní à eléyìí SIM ní jẹ́ ń yọ́lẹ̀ sí Pọ́tà ni wọ́n bá gbà Àbújá lọ pẹ̀lú iPhone 12 ẹ̀, só lè ṣiṣẹ́, olóòtú? Bó ṣe rí nìyẹn. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe wáyà wa ni wípé èmi àti ẹnì kejì mi yẹn, àyànmọ́ wájọ máa ran ara wa lọ́wọ́ ní sẹ́wádìí tí a lè torí wípé aró dídí màálùú ká wá bá òróòró nínú ẹ̀, ká dẹ̀ mú màálùú ó di wìtí inú gbó. Ṣé bóròró la mọ̀ bá ṣe yanjú ẹ̀? Ọmọ lẹ̀ ń wá. Àní a lè ní ọmọ ní iye tó wù wá ní àìlọ ṣe ohun tó lòdì sófin ní iye ọjọ́ eré èyíkéyìí tó kò jẹ́. Ohun kẹta òun ni wípé ká wá gbéra, ká kọ́kọ́ wo ọjọ́ orí wa kí dókítà kó lè sọ pàtó ọ̀nà àbáyọ fún ọ̀nà ọ̀rọ̀ ọmọ tá à ń wá. Mo wá ń lọ ní ìsín sí orí ọ̀nà mẹ́ta tí a ti lè ní ọ̀nà àbáyọ fún àti sàbíàmọ́. Ọ̀nà àkọ́kọ́ ni nǹkan tá à ń pè ní time intercourse. Kí ni ìtumọ̀ time intercourse? Ìyẹn ní ìbálòpọ̀ tọkọtaya tí a dágbà fún. Báwo nìyẹn ṣe ń wáyé? Tí dókítà bá ti wo, tí a bá ti dé ilé ìwòsàn lẹ́yìn àyẹ̀wò, a máa ń kọ́kọ́ registration and investigation ló máa ń kọ́kọ́ ń wáyé. Nígbà tí ìforúkọsílẹ̀ wípé tó o ti dọmọ, o ti di ara ilé ìwòsàn yìí, torí ẹ èyàn kan lè máa yà lọ títí bàrà kó dẹ̀ rí pé ẹ lọ́ ẹ lọ́ ẹ lọ́, ẹ fún mi lóògùn. Wọn á ní ah ẹ tí register, ó wọ̀kọ́ register. Lẹ́yìn èyí, wọ́n á wo àyẹ̀wò, ìyẹn la ń pè ní investigation. Tí wọ́n bá ṣe àyẹ̀wò yìí tán, ìgbà yẹn ni wọ́n wá rí akùdé kọ̀ọ̀kan tó wà. Ọjọ́ orí láti 20 ọdún, tá a lè sọ pé 20 ọdún sílẹ̀ nígbà míì, torí àwọn ìlú míì wà tí wọ́n ń lọ sí inú ìgbéyàwó less than 20 years, but 18 lọ sí 40 náà a lè máa sọ̀rọ̀ time intercourse lé lórí, ìbálòpọ̀ tí à ń dígbà sí. Time intercourse yìí, òun nígbà tí oníbàárà ti wá, tó ṣe àyẹ̀wò, tó ti register, lẹ́yìn ẹ̀ àti rí àwọn akùdé tó ń bẹ nínú, àti rí kùdìẹ̀kudiẹ tí ń bẹ nínú ọ̀dọ̀ ọkọ, ọ̀dọ̀ ìyàwó. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa pé nílé ìwòsàn, 80 or 90% of infertility treatment is centered on women because women are the subject matter. Kò ń ṣe nítorí pé obìnrin ló máa ń ní ìṣòro jù, bí ìfẹ́ káwọn aráalé ó sì mí gbọ́, ṣùgbọ́n nítorí pé obìnrin ní òǹrù tí ń ru ọmọ. She's the carrier of the baby. In fact, majorly there are a lot of things that she's going to be the one to do it. What do we need from men? Only their semen. Ẹ̀tàlégbèlégbè ọkùnrin tí ń dọmọ nìkan la nílò lọ́dọ̀ ọkùnrin. Nǹkan ẹyọ kan tá a sì máa ń sábà yẹ̀wò lára wọn náà nù. À á wo àtàlégbèlégbè ọkùnrin, à á wo àwọn àrùn ẹ̀dọ̀ tí a mọ̀ sí hepatitis 1, hepatitis A, B, C, à á wo àrùn kòkòrò àìsàn kògbóògùn tí a mọ̀ sí HIV, à á wo àwọn onírúurú, à á ṣe VDRL test, ìyẹn ní àìsàn infection onírúurú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, á wo genotype, á wo blood group, because nígbà míì àwọn ará tuntun dàgbéyàwó rú ni pé kémi yín ṣe ìyàwó tán, èyí lọkùnrin, èmi lóbìnrin, káwá discover pé ASAS ni wá, kò nílò ká tún gbéyàwó wa ká rárá rárá.
Báwo la ṣe máa wá ṣe?
Bá sì ṣe ni wípé tá a bá ti rí wípé ó rí bẹ́ẹ̀, a ní option míì, option méjìlá ní ìsídà kí wọ́n máa ṣe àyẹ̀wò oyún tá a ti bí nígbà tá a lóyún yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá ti ṣe pre PGD yìí, tá a mọ̀ pé ah, ọmọ yìí o, SS ni, lábẹ́ òfin iṣẹ́ wa, a lè ba oyún ọ̀hún jẹ́. Ẹ mọ̀ pé wọ́n ń pe kinní kan ní illegal abortion, ṣùgbọ́n àwọn ìbá oyún jẹ́ kan wà, bóyá ìyá ọmọ ó ti fẹ́ gbẹ̀mí mì nípasẹ̀ àìsàn kan, àṣà lè torí pé a fẹ́ tọ́jú omi ká fọ́ kòkò dànù, so àá boyún ọ̀hún jẹ́ kí ìyá ó lè làlùyọ àìsàn yẹn. Tó bá ti rúyè, yóò lóyún mi o. So irú ọmọ SS ọ̀hún, à á terminate oyún ẹ̀. Ìgbà tó wá tún ní ìbálòpọ̀ míì, wọ́n á wá máa wò títí wọ́n á máa fi eléyìí tó bá ti jẹ́ AA sílẹ̀, tí wọ́n pè ASAS méjì, ọkọ AS ní, so wọ́n máa ní èyí tó ń jẹ́ AA. Ìyẹn ó máa ń tẹ̀ lára obìnrin jù.
Kéèyàn máa wọ tíátà ńgbà gbogbo láti ba oyún tá a fẹ́ jẹ́. Àmọ́ ìkejì náà, ó ná ni lówó ju ká máa lóyún láàyè ara wa ká sì mọ̀ bàjẹ́ lọ. Ìyẹn là ń pè ní IVF, in vitro fertilization. Kò ń tiẹ̀ ń ṣe èdè òyìnbó ni in vitro fertilization, èdè Gíríkì ni, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ lóyìnbó ni assisted reproductive therapy, ká ràn ni lọ́wọ́ láti lóyún. Ìgbà tá a bá ti wá ń ṣe IVF yẹn, kíní kan wá wà ń bẹ̀ tá à ń pè ní gender selection. Ká mú nínú àtàlégbèlégbè ọkùnrin tí ń dọmọ tá a mọ̀ sí sperm, ká gbé lọ sí ẹ̀ka àyẹ̀wò laboratory láti jẹ́ kí àwọn embryologist, àwọn andrologist, àwọn tó ń jẹ́ ètò àwọn ń ṣe nìyẹn, láti mọ àtàlégbèlégbè ọkùnrin tó jẹ́ sperm Y. X lọmọbìnrin ni àtọ̀ tí ó di ọmọbìnrin, Y ni àtọ̀ tí ó di ọkùnrin. So ibẹ̀ yẹn ni wọ́n á ti select. Àmọ́ o, mo fẹ́ kí n sọ òótọ́ kan pàtàkì tó ń bẹ ń bẹ láti select fún gender selection. Lẹ́yìn ìgbà tẹ́ bá san òbítíbitì owó láti select tán, tí wọ́n dẹ̀ rí pé sperm Y, nítorí Ọlọ́run ọ̀gá àgbà ni, ẹnìkan ò lè dàbí rẹ̀. Wọ́n á wò ó tán, wọ́n á dẹ̀ ju oyún tán, wọ́n á dẹ̀ ṣe ogbẹ̀, wọ́n á dẹ̀ bóbìnrin. Ó máa ń ṣẹlẹ̀, ìyẹn máa ń ṣẹlẹ̀ dáadáa. No gender selection ìyẹn mò ń sọ̀rọ̀ nípa, mo tún ti gbé síra báyìí o, mò ń sọ̀rọ̀ nípa ìdílé tó ń wá, àfẹ́ kí ìdílé dàrú, mò ń sọ̀rọ̀ nípa ìdílé tó ń wá ọmọkùnrin nìyẹn báyìí. Ibẹ̀ ni gender selection ti ń wáyé o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń fẹ́ AS méjì, wọ́n á lo donor fún obìnrin, donor fún obìnrin. Bí donor yẹn gbọ́dọ̀ jẹ́ the same genotype of that woman, tẹ bá tẹ ní àmì the same blood group. Sẹ́wọ̀n pé AS lóbìnrin yẹn, donor, gbogbo donor láyé gan AA ni wọ́n gbọ́dọ̀ jẹ́. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ wà ní àárín 20 ọdún sí ọdún méjìléní ọdún 25, that's 25, from 20 years to 25 years. Donor obìnrin, tọkùnrin ló máa ń jẹ́ from age 20 to 30 years. Now donor yẹn, òun ni yóò wá fún, ni wọ́n fún ní ìtọ́jú kó fún wa lẹ́yìn. Ṣé ti rí pé AA lẹ́yìn yẹn báyìí, ara AA náà ti gba ẹyin wá, wọ́n á wá gba sperm ọkọ tó jẹ́ AS. So wọ́n á wá fertilize ẹ̀ nínú incubator. Tí embryo bá ti wáyé, tó ti di child, baby to be, wọ́n á wá transfer it through ojú ara obìnrin sínú ìyá ọlọ́mọ. Ìyá ọlọ́mọ la máa ń pè ní recipient. Ìyẹn ní receiver, olùgbà oyún síkùn, yóò wá gbà síkùn ara rẹ̀ ní òru oyún.
Ẹ jẹ́ ká rọra yànnà náà díẹ̀ díẹ̀. Ó túmọ̀ sí wípé bí a nígbà tí aya jẹ́ AS, ọkọ jẹ́ AS, àwa lọ wá ẹni tó ní ẹ̀jẹ̀ AA, àbí Kọ́ nìyẹn, lóbìnrin.
Obìnrin.
Àwa gba àtọ̀ ara ọkọ, àá fi sí ara ẹni tó ní AA.
A lè fi sí ara ẹni tó ní AA o. Wọn kì í mọra rárá. Àní à mú obìnrin ọ̀dọ́ tó ní AA, a máa fún ní nǹkan kan tá à ń pè ní a máa stimulate ẹ̀, like pé a fẹ́ kó ovulate, a fẹ́ kó ní ẹyin. Tó bá ti rí àlejò obìnrin rẹ̀, a fẹ́ kó lẹ́yin òbítíbitì fún wa. Tó bá ti ní ẹyin òbítíbitì tán, a wà á ní kó máa lọ fún scan láti mọ bẹ́yìn rẹ̀ ṣe, follicles ẹ̀ ṣe rí. Lẹ́yìn ìgbà tán bá gba gbogbo àwọn, tán bá rí àwọn follicles yẹn, nígbà wa tún wá fún ní abẹ́rẹ́ kan tá a mọ̀ sí, mi ní ẹ̀tọ́ láti dárúkọ abẹ́rẹ́ yẹn, láti lè jẹ́ kí ẹyin náà kó fọ́ kúrò nínú èpo. Nígbà tá a fẹ́ kádìẹ yé ọmọ jáde, èpo rẹ̀ ó fọ́. Tó bá ti fọ́, ẹyin tó bá follicles tó bá ti ní egg, bóyá márùn, bóyá mẹ́fà ni wọ́n máa gbà. Wọ́n máa retrieve egg from that lady. Wọ́n á gba ẹyin kúrò látojú ara rẹ̀, kì í ṣiṣẹ́ abẹ o. Tán bá wá gbẹyin kúrò tán, ẹyin ọ̀hún wọ́n á kó sínú abọ́ kan tó jẹ́ dish tá ń lò ní laboratory. Àwọn embryologist ló máa gba ẹyin ọ̀hún náà. Ibi tó ti ń gba ẹyin lára ẹ̀, bàbá ọmọ ti wà nísàlẹ̀ tí ń ṣètò bí ó ṣe fi ọwọ́ wọ̀ nǹkan ọkùnrin rẹ̀ láti gba àtọ̀jáde tá a mọ̀ sí àtàlégbèlégbè tí ń dọmọ. Wọ́n wàá gbé ránṣẹ́ sí embryologist lókè, yóò wá fọ wọ́n, yóò yẹ̀ wò, yóò wo èyí tó dá lọ́dọ̀ ẹyin tí wọ́n gbà yẹn, wo ohun tó dá lọ́dọ̀ àtọ̀ tó fẹ́ mú, yóò dà á pọ̀, yóò gbé sínú incubator. Bí gbogbo wo bá tiẹ̀ mọ laboratory incubator, àṣà àmọ́ incubator ti ń pa ẹyin adìẹ. Bí ó ṣe wá mú ẹyin àti àtọ̀ tó rò pọ̀, bóyá ẹyin 10 ni wọ́n kó sínú bẹ̀ pẹ̀lú àtọ̀ tí wọ́n kó sí lórí, ó wá lè di embryo bíi mẹ́fà, méje. Embryo is baby to be, ọmọ ni tó ti fertilize ṣùgbọ́n kò tí ì di baby. So àwa ó máa ní grade, bóyá grade A mẹ́rin, grade B méjì, grade C mẹ́ta. So grade A mẹ́rin yẹn, ṣùgbọ́n òfin.
Ẹ wo ètò ìlera, òfin àwọn aláṣẹ àgbà ètò ìlera ni pé a gbọ́dọ̀ gbé ju ọmọ kan, ọmọ tó bí, a gbọ́dọ̀ gbé ju one embryo sínú ìyá. Tí a bá sì gbé sínú ìyá, ìyá yẹn ni recipient, òun ni olùgbà, òun ló gba nǹkan ẹ̀. Tí n bá mú message lórí fóònù báyìí tí mo send ẹ̀ sí, you are the recipient. So òun ni ó grow ọmọ inú rẹ̀, lọ́mọ rẹ̀ ó ti dàgbà, kò sì wá ní bí ẹsẹ̀ sí torí ẹ̀ kí wá ṣe pé kó wá dọ́gbọ́ndọ́gbọ́n máa sọ fún yà pé ẹ pásítọ̀ sọ pé ẹ àjẹ́ ni ẹ́, kinní kan, tàbí àwọn káwọn in-law náà máa wọlé, kán máa jáde, káwọn máa wọ kitchen, kán máa kọrin òwe, kán máa ṣèyàwó ẹlẹ́sẹ̀ kinní kan, kán frustrate simply because they discover that this woman is no longer useful. We women are not commodity. We àìṣe nǹkan àdánwọ́ gan, ọ̀rẹ́ ni wá, àìsí ju nínú torí kò sáàtàn tán ń jọmọ́ sí n tí bá ń bẹ́ ń di ọ̀rọ̀ ní ká yanjú. Ẹ jẹ́ kí n sáré kíákíá lórí ìpele yìí. Ìbálòpọ̀ nígbà tí a ti stimulate, mo ṣàlàyé pé obìnrin á dúró láti 20 ọdún sí 40 ọdún ló lè wà ní abẹ́ time intercourse option, àwọn options tó wà tá a fi lè bímọ. Tó bá ti rí àlejò obìnrin rẹ̀, yóò dókítà ó sọ pé kó wá. Tí dókítà bá ti ní kó wá, tó bá ti dé, yóò gba oògùn tá a fi stimulate ẹ̀ kó ní ẹyin tó pọ̀. Tó bá ti ní àwọn follicles tó pọ̀, wọ́n á wá wò ó, wọ́n á tún fún ní abẹ́rẹ́ láti jẹ́ kí àwọn follicles yẹn kó fọ́, kó fọ́, kó wá lọ sínú okùn lé ẹyin, ibi tí ẹyin gan ti máa ń pèsè ara ẹ̀ lẹ̀, tí ovulation ti máa ń take place, la mọ̀ sí ovary, ìkòkò lé ẹyin. Yóò wá tàtàpò nígbà tó bá ti fọ́, tó ti break, yóò wá tàtàpò lọ sínú okùn ilé ẹyin tá a mọ̀ sí tubes. Méjì ni okùn ilé ẹyin, méjì sì ni ovary náà. Méjì méjì lolódùmarè fi ṣe. Tó bá ti wá dúró níbi tube yẹ, kí ní dúró dè? Ń dúró de àtọ̀ ọkùnrin kó mọ̀ bọ̀ wá bá wọn. Ìgbà tí ọkùnrin bá dẹ̀ ti ní ìbálòpọ̀, ikú tó ní ìbálòpọ̀, dókítà ló máa wá fún wọn ní time pé, "Ah, màmá, ẹ gba ìwé yìí o, kẹ́ ẹ lọ rí ọkọ yín ní on the 4 every other day." Ni tó bá rí ọkọ rẹ̀ ní ìbálòpọ̀ lónìí, kò gbọ́dọ̀ rí lọ́la. So on the 4, on the 6, on the 8, ibi tí orúkọ time intercourse ti jẹ jáde nìyẹn. Sẹ́ni pé dókítà ló time àsìkò ìbálòpọ̀. Ó yàtọ̀ sí kémi àtọkọ mi kàn máa bára wọn sùn lẹ́kọ́ lọ́n sì mú oyún wá. Ṣùgbọ́n eléyìí, dókítà ló time. Ibi torúkọ yẹn ti jẹ jáde ní time intercourse. Tó bá fail lẹ́yìn oṣù lẹ́ẹ̀kínní, ẹ tún ṣe bẹ́ẹ̀, ó fail lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, ìbànújẹ́ púpọ̀ ló máa ń wà lọ́kàn ẹni tó ń wọ́ ọmọ tí ó tún ti lọ rí dókítà. Dókítà, kí ní ń ṣẹlẹ̀? Ó dà, ẹ jẹ́ ká tún wò bóyá ká gbìyànjú nǹkan tá à ń pè ní IUI, in vitro fertilization. IUI, in vitro fertilization, ni pé ṣé nígbà tá a sọ fún baálé pé lọ bá wa báyàwó rẹ kó inseminize, kó o fi sí àtọ̀, bá wa fi jíṣẹ́. That person is inseminizing, is dropping, is putting it. But ìgbà míì ẹ lè rán mọ́ ńsẹ́ wá lọ ra noodles fún mi o, ló bá dẹ̀ láwọn tó ń jà, ó rá àwọn tó ń ta tẹ́tẹ́, ibi tó máa fi 5 minutes ló wá lo one hour or 2 hours. Ó ti pẹ́ tó ti máa ń ṣe bẹ́ẹ̀. Ìyá ẹni wo ọ̀rẹ́ mi ní rẹ ní noodles lónìí, fúnra mi ni màá lọ, torí ó máa ń pẹ́. Torí bẹ́ẹ̀, I trust ìrìn àjò, that is motility of the sperm anymore. Ìrìn àjò ẹ̀ bóyá ń ṣe rárá nígbà tí ọkọ yẹn bá ti drop àtọ̀, àtọ̀ náà wá ń ṣe rándan rándan, ó sì nígbà bátọ̀ bá ti pẹ́ jù lọ́nà, yóò yọ bí ice cream ni. Nípasẹ̀ bẹ́ẹ̀, a wá wò pé àfẹ́fàtọ̀ yìí rán ọkọ yìí mọ́. A wá sọ fọ́kọ, ẹ wà ń sàlẹ̀, ẹ bá wa gba àtọ̀ wá, kẹ́ ẹ gbé wá fún dókítà. Embryologist máa lọ gbà á, wò èyí tó dáa nínú àtọ̀ á dẹ̀ ti. I'm talking now about artificial insemination, that's IUI, pé we don't want the husband to inseminize the sperm by himself, we want to help him. Now, tá a bá ti wá wò ó, tí a sì ti mú kí ẹyin kó pọ̀, àti wá mú kó dé inú tube, a dẹ̀ ti mú kó fọ́.
Okùn ilé ẹyin.
Ẹ ṣeun. A dẹ̀ ti mú kó fọ́ nínú okùn ilé ẹyin. Àwọn scan ló máa fi hàn wá ẹyin ti dúró ń retí àtọ̀, ṣùgbọ́n kọ́kọ́ ló bá wa fẹ́ fi sí àkànmú àwọn syringe tó jẹ́ ti laboratory láti fi drop ẹ̀ sínú inú okùn ilé ẹyin fúnra ara wa, kó yá kánkán, kó má rìn rárá. So a lè ṣe IUI yìí wẹ́, a wà ní lẹ́yìn ọ̀sẹ̀ 2 kó lọ ṣe pregnancy test. Tó bá ṣe pregnancy test lẹ́yìn ọ̀sẹ̀ 2, tí ò bá ti mú ìlà pupa méjì jáde ní ara àwọn kìnní pélébé kan, ó ti jẹ́ negative nìyẹn, kò fertilization ò wáyé. Àwọn pé nígbà tán kó, mo ṣàlàyé fún wa pé àtọ̀ tán kó lè yẹn, ó wá yẹ kó wá germinate. Mo fẹ́ lo germination báyìí, mo fẹ́ lo layman language. Mo bá jẹ́ àgbẹ̀ tí n bá gbin Ebè iṣu 30 tí mo kọ ebè iṣu 30 tí mo fi iṣu bọ̀, mẹ́ta lè jóná bóyá torí oòrùn, kí 27 tó kù kó méwé green jáde. Ó germinate nìyẹn, ó ṣègbéyàwó pẹ̀lú lẹ́lẹ̀, wọ́n wá mú kíní jáde. So they come marry and they understand themselves. But tí ilẹ̀ bá reject ẹ̀, á gbẹ dànù. So ó lè ṣeé ṣe kí ìgbìyànjú dókítà láti inseminate sperm fúnra rẹ̀ kó má germinate. Tí ò bá dẹ̀ ti germinate, that tí ò bá wà implanted, negative ni result máa jẹ́. Tó bá ti wá jẹ́ negative báyìí, a lè tún repeat ẹ̀ lóṣù kejì, lóṣù kẹta. Wá lè ẹ mọ̀ pé gẹ́rẹ́gẹ́rẹ́ ẹnìyẹn máa kọjá ọjọ́ orí, ó ti máa sú wọn. A lè wá gbà wọ́n nímọ̀ràn, ẹ wá ṣé ẹ wá ní ṣe IVF báyìí? Sẹ́mi pé mo ti sọ méjì nínú àwọn ọ̀nà àbáyọ tí ń bẹ tó wà tá a bá ti ń dúró pẹ́, dípò ká jẹ́ kí gbéyàwó túká, dípò ká jẹ́ kí gbéyàwó dàrú, dípò ká máa fi body language lé ìyàwó, àbí dípò kọ́kọ́ máa lọ pẹ́pẹ́ lé ẹmu àbí lé ọtí àbí kíní kan, kan máa dá sọ̀rọ̀, kan máa wá insult obìnrin olóbìnrin nínú ilé tiẹ̀, tí ó dẹ̀ jẹ́ pé ìdí tá a fi darapọ̀ pa fẹ́ ṣègbéyàwó, yeah, having children is just one of them, pé reason tí mo ṣe fẹ́ ọkọ mi báyìí, kì í máa ṣe ọmọ nìkan mà ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ìdá 100, ìdá 30 péré ni ká lọ́mọ jẹ́. Torí bí mo ṣe wà yìí, ká ní mọ́ mi gan bẹ láyé, tí n bá sì tún gbélé mọ́ mi, ìsọnù ò ti wọ̀ ọ́, kẹ́yìn náà sì mọ́ gbélé mọ̀mọ́ yín, ṣé sọnù ò ti wọ̀ ọ́? So Chide, at the end of the day náà, àwọn couple tán fẹ́ para wọn nítorí pé kò sí baby, wọ́n sì máa dá nìkan gbégbé yìí náà ni. Two of them, they are the friend that started and they are going to be the one that will still end the relationship. So these children they are talking about, they won't even make any sacrifice because of their parents. I'm saying it. Kí ẹ bá dẹ́ fẹ́ dá sọ̀rọ̀ daughter yín yóò ṣe àti boyfriend ẹ, ẹ wò ó, máa lọ rent ilé ni. Títí yín bá pọ̀, Canada lẹ ti máa gbúrò ẹ̀. Mọ̀ sí mo rí visa Canada, mo dẹ̀ ti ń try ẹ̀ ti tó sùn 4, mo ṣe kí ni mo ṣe máa roll ọwọ́ rẹ̀. Ẹ̀yin náà ń sá fún o, wọ́n sá fún yín díẹ̀ díẹ̀ ni pé tí ẹ pọ̀, kí ló ṣe mú mi, kí ló ṣe mọ́ sí? In fact, wọ́n ti máa ń wo YouTube débi pé orí wọn mọ̀ gbóná ni. Wọ́n á máa diagnose, wọ́n lè ní narcissist nìyí, wọ́n lè ní she's a toxic mom, and they can say she's a, they have so many names. By the time they are gossiping about you, when you heard it, you will even Tí a fẹ́ parí, ìwọ àtọ̀rẹ́ ẹ̀kọ́ àtìyàwó yẹn, ẹ̀yin náà lẹ lè má sá fúnra yín o.
Pé ṣé mo tí ò fẹ́ para rẹ̀?
O ò lè sá fún, because what you cannot do with your children is what you can do without your wife only.
Tó ẹ̀yà mi nílé, mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa, Dókítà Òsìyẹmí Olúwaṣọlá, tí wọ́n ti sọ náà nìyẹn, ti rí ọgbọ́n kọ́ nínú ẹ̀ dáadáa, nítorí pé lè fi fún wa ní ìgbàgbọ́ wípé láì tí ẹ̀ gbọmọ tó, a lè ní ọmọ títí wa tí a fi inú wa báyìí, tí a fi gbé fún odidi oṣù 9. Àti pé dókítà sọ wípé kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí o. Wọ́n ní wípé kódà gbogbo kó o jẹ́ ọmọ 50 years, wàá bímọ tìrẹ, wàá gbé ijó. Kódà kó jẹ́ pé wà á ti ọkọ rẹ gan ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ kan náà, AS AS, ẹ máa ní ọmọ títí yìí. Nǹkan tẹ̀sí ní ṣe kò pọ̀ rárá bí kò ṣe pé kẹ́ tẹ̀lé gbogbo àwọn ìlànà tí wọ́n ti kà á lẹ̀ fún wa lórí ètò Ìdílé Aláyọ̀. Ẹ wò ó, ló bá tán o, ẹ ti dìyà ọlọ́mọ, ẹ ti di bàbá ọlọ́mọ. Tèmítáyọ̀ Mọ̀nà Agbọ́ládé lèmi jẹ́. Dókítà, ẹ bá mi kí wọn.
Ẹ ṣeun olóòtú, ẹ kú àtótónu. Mo sì kí àwọn aráalé náà pé wọ́n kú etí ìgbọ́, wọ́n sì kú kalẹ̀, àwa náà kú ìjókòó.
Títí wọ́n jọjọ́ mìíràn ọjọ́ rẹ̀ lórí ètò Ìdílé Aláyọ̀, ìdílé yóò ní dàrú o. Ó dàbọ̀ lórí ètò.